Wọn ì tí ì mú Aigbokan o, àwé tó gbá Donald Trump ẹ̀, wọ́n tí ì rí mú o, wọ́n tí ì rí mú. Ẹ yé máa spread the fake rumour náà. Mo léèyàn ya wèrè, mo ló ń gbá lára èèyàn, ẹ̀ ń bá mi fà á. Ah, till this moment tí mo ṣe fídíò yẹn lọ́wọ́, anybody ò tí ì mọ anything about the guy, anything about the guy. Bọ̀n tán sámọ̀ ni pé Aigbokan lórúkọ ẹ̀, ó dẹ̀ ń gbé ní Lagos State. Wọ́n dẹ̀ get location ibi tí tó ti open Binance, tó transfer owó sí láti inú àkáǹtì tó fi tán donate owó sí through email tiẹ̀, tó fi impersonate ti US inauguration mail. Ẹ ti rántí so wọn àti rí mú till now. Gbogbo ẹ̀yin tẹ́ wá spread the fake rumour, ó dáa sébi tí tẹ́ ń wò yìí sójọ Lagos táwọn FBI kọ arrest warrant sí wípé àwọn fẹ́ wá sí investigation, àwọn fẹ́ wá make sure pé àwọn arrest guy yẹn. Ṣébi tẹ́ ń wò yìí sójọ Lagos? United States of America lele, and the person that was arrested here is different from the person that we are talking about.
And so From Sierra Leone, and you?
Country you from? Oh, how the body?
E no bad. How you dey do?
So man wicked, you know.
Oh, you na Salone man?
Na Salone, but so man wicked.
Na so dem do mi, woman don do mi so, mi dem go with mi na woman dem, na dem wicked.
Man, don't worry yourself.
Don't worry, just go with them. You na Salone man. Woman wicked. Woman wicked. Na Salone, na yu girlfriend na Sierra Leonean?
No, na Congolese titi. But na I born.
Dump am one time.
Oh, smoke.
Dump am.
It's big. Na smoking.
Brother, brother, mi woman send mi na wetin dem call.
Arrested for possession of Class A substance, that being heroin.
Salone.
I remind you that you're still under caution. The grounds for this arrest is that upon doing a lawful search, I've just found you with wraps what I suspect to be heroin.
I make sure that I do my investigation and I make sure that I share the reliable information.
Eh, brother.
Tẹ́ bá farabalẹ̀ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ẹ máa gbọ́n tó sọ ń bẹ̀ yẹn.
You go be fine.
Nígbà tó ti ń bí léèrè pé àṣẹ Sierra Leone ni, ó jẹ́ kó yẹ pé is Congolese but US náà bí sí. Ṣé eléyìí tó ń sọ̀rọ̀ yìí sójọ kínní àwọn American police ló arrest eléyìí? It's totally different. Even case náà detain ẹ̀ fún ó wà, as in, it's totally different from the case we are talking about. Till now tí mo ń ṣe fídíò yìí lọ́wọ́, wọn ti arrest ẹ̀. No evidence, no reliable source tó sọ pé wọ́n ti arrest Aigbokan. Bọ̀bọ́ yẹn ya wèrè, as in, ó kàn máa mú, as in, ó kàn ń pa mí lẹ́rìn sometimes pé ah, kéèyàn ó láyà láyà láyà, kó dẹ̀ wò pé ta ló ń fẹ́ gbá. Trump ló kù tó ń fẹ́ gbá, President of United States of America. Ah, guy, ó láyà o. Ah, in fact, so gbogbo àwọn tí tó ń spread the video yìí is just, they are just looking for traffic. They are looking for traffic. But ẹ mọ̀, ẹ ti mislead ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn because they don't really know the reliable source again. They don't really know the actual news, the real news. They don't really understand it again. So mo kàn sọ pé kí n wá clear doubt yín ni. So wọ́n tún wá fi kún pé àwọn máa try láti gbẹ́sẹ̀ lé gbogbo, kí Nigeria government kó kọ́kọ́ seize gbogbo properties tó bá wá lórúkọ, ẹ ti rántí, lórúkọ Aigbokan èyí Eremeke àbí nǹkan kan, bóyá àwọn Benin, ṣé Benin kọ́ ló máa ń jẹ́ orúkọ yẹn ni? Benin, Akwa Ibom, Benue, mi ì really lè sọ náà bọ̀. Ah, bọ̀bọ̀ yẹn ó ń gbá lórí ẹ̀ o. So àwọn US láti kọ lẹ́tà sí Nigerian government láti make sure pé kán gbẹ́sẹ̀ lé properties tó bá jọmọ́ ti orúkọ yẹn, but wọ́n lè dédé gbẹ́sẹ̀ lé any properties báyẹn. Ẹni tó ń báyàn ju orúkọ pọ̀. So kò tí sí any capture video or picture ẹnìyẹn gangan wọ́n rí, wọ́n tí rí, because ẹ trust Nigeria, ẹ trust FBI now. Wọ́n release ẹ̀ jáde pápápá pé tẹ́ bá ti rí bọ̀bọ̀ yá. So wọ́n tí rí anything about the guy. Wọ́n tí rí. The only thing tán mọ̀ ní orúkọ yẹn. We don't how are we going to be sure that that name is even his own real name? Nígbà sáà mọ̀ ni pé àwọn credentials, àwọn documents tán fi open Binance tó transfer ìkan lára àkáǹtì tó wọ́ owó yẹn sí láti inú main àkáǹtì yẹn, tí ó dàbí pé 4282 àbí nǹkan kan tó parí ẹ̀, àkáǹtì tó fi sínú mail táwọn US ń donate owó sí, tó gba orí wọn jọ sí. So ìkan lára àwọn àkáǹtì yẹn tó gbé orúkọ yìí, Aigbokan, tó gbé sórí, òun ni wọ́n rí. So tó wá sọ pé ó máa, at least ẹnìyẹn máa mọ, ó máa link mọ́ ẹni tó ṣiṣẹ́ yẹn.
So ti yé yín báyẹn? Ẹ̀hẹ́n, wọ́n ní at least ẹni yẹn, wọ́n ti wà sure gan pé òun ló ní gbogbo account yẹn, but wọ́n kàn wá wò pé in connection to the first account tó ń filẹ̀, tó gbá gbogbo orí US, tó ń gbá gbogbo orí wọn, àti oní $2 àti oní $10 tó ń gbá gbogbo orí wọn jọ sí, wípé ó possible. So ti yé yín báyẹn? So by as in now tí mo sì ń ṣe fídíò yẹn, no evidence that Aigbokhan has been arrested or the guy that did the work tó defraud Donald Trump. Wọn tí ní any evidence pé the guy, pé ó ti wà arrested. No, no, no. So ẹ má jẹ́ ká máa, ẹ bá mi share fídíò yẹn dáadáa so that other people can just understand what is really going on, because mo ti rí pé news àkọ́kọ́ yẹn ti spread widely. So àwọn èèyàn ti wọ́n ti arrest ẹ o, wọ́n ti arrest ẹ o, ẹ̀kọ́ kìíní kan. No, he has never been arrested. Kódà wọn àti rí picture rẹ̀ débi pọ́n rí fídíò rẹ̀. Ẹni tẹ́ ẹ̀dẹ̀ ń wò mí báyìí, wọn jọra wọn, kò ń sá Aigbokhan nìyẹn o, kò ń sẹ́ni tán ń wá rèé o, ọ̀tọ̀ lélẹ́yìí o.